Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, hallelujah. Mo yìn Ọlọ́run, mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, hallelujah. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Mo yìn Ọlọ́run lógo tó dá ọ̀run òun ayé. Hallelujah, hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa, ẹ gba ọpẹ́ wa ní òwúrọ̀ yìí. A fi gbogbo ògo fún yín ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá 2022. Ọlọ́run gba ìyìn, gba ọpẹ́, gba ògo. Ògo ní forúkọ yín. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́, tá a máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o. A kí gbogbo àwa dádì àti mọ́mì, àwa arákùnrin àti arábìnrin, a kí wa pé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yóò máa bá wa gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní látún máa wá sí etí gbọ́ wa. Èyí tá à ń rí nínú ìwé Títù orí 1 ẹsẹ̀ 7 sí 9 tí ó kà báyìí wípé nítorí ó yẹ kí bíṣọ́ọ̀bù jẹ́ aláìlẹ́gàn, bí ìríjú Ọlọ́run, kí ó má jẹ́ aṣetinú ẹni, onínú fùfù, ọ̀mùtí, aluni, olójúkòkòrò, bí kò sí olùfẹ́ àlejò ṣíṣe, olùfẹ́ àwọn ẹni rere, aláìrékọjá, olóòótọ́, ẹni mímọ́, ẹni ìwọ̀ntúnwọ̀nsì, tí ó ń di ọ̀rọ̀ òtítọ́ mú ṣinṣin, èyí tí í ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́, kí òun kí ó lè máa gbani níyànjú nínú ẹ̀kọ́ tí ó yè kooro, kí ó lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́bi. Ó ti dára fún yín dádì àti mọ́mì. Kókó ọ̀rọ̀ náà tí a rán sí wa lénìí, ó ní ìkójú òṣùwọ̀n fún àwọn adarí ìjọ Ọlọ́run. Ìkójú òṣùwọ̀n fún àwọn adarí nínú agbo ìjọ Ọlọ́run. Ó ti dára fún wa. Nígbà tá a bá sọ pé bíṣọ̀bù, àwọn adarí, ọ̀kan lára orúkọ àti oyè tí a máa ń pè àwọn adarí ìjọ Ọlọ́run nìyẹn. Bíṣọ̀bù ó tún dúró fún àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe àkóso ìjọ tó pọ̀ bíi mẹ́rin márùn-ún, a tún lè pè wọ́n bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí Olúwa ṣe fẹ́ kí ó yé wa, gbogbo ẹni tá a máa sọ wípé ìkójú òṣùwọ̀n tá à ń sọ yìí, gbogbo ẹni tó bá ti ń darí inú agbo ìjọ Ọlọ́run, tẹ́ ẹ mọ́ adarí olóríjorí, adarí ẹlẹ́kàǹkà, ó ní ìkójú òṣùwọ̀n yìí yẹ fún. Èyí tó sì ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé ẹni tí ó bá jẹ́ adarí nínú agbo ìjọ Ọlọ́run alààyè kì í kàn kò kàn gbọ́dọ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, sọ̀rọ̀sọ̀rọ̀ kan tàbí àwọn tí àwọn adánilárayá lóde àríyá. Kì í kàn ṣe èèyàn kan tó kàn lówó, kì í kàn ṣe èèyàn kan tó kàn gbajúmọ̀ tàbí èèyàn kan tó jólókìkí. Adarí ìjọ tàbí adarí olóríjorí, wọn èé fipò yìí dáyàn lọ́lá. Ó máa ń ní ìkójú òṣùwọ̀n. Torí náà ìkójú òṣùwọ̀n ni nǹkan téèyàn wọ̀n, ó ti máa ń ní ìgbéléwọ̀n tí Ọlọ́run fi máa ń yan àwọn èèyàn rẹ̀ láti jẹ́ adarí ìjọ. Torí náà ẹ jẹ́ ká wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́, ó ní ohun tí adarí ìjọ Ọlọ́run kò gbọdọ̀ jẹ́. Abala èkejì, ó ní ohun tí adarí ìjọ Ọlọ́run tó gbọdọ̀ jẹ́. Ohun tí ò gbọdọ̀ jẹ́, ó ní àkọ́kọ́. Ohun tí adarí ìjọ Ọlọ́run tó gbọdọ̀ jẹ́, irú ẹni tí adarí ìjọ Ọlọ́run gbọdọ̀ jẹ́, ó ní ẹ̀kejì.
Ẹ̀kẹta, ó ní ohun tí adarí ìjọ Ọlọ́run gbọ́dọ̀ ní àti èrèdí rẹ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ohun tí adarí ìjọ Ọlọ́run kò gbọ́dọ̀ jẹ́. Nínú ẹsẹ̀ keje yìí, ó ní nítorí ó yẹ kí bíṣọ́ọ̀bù jẹ́ aláìlẹ́gàn. Ó ti sọ fún wa, ẹ jẹ́ ká wo bíṣọ́ọ̀bù yẹn bí olùṣọ́ àgùntàn, bí ajínrere, bí wòlíì, bí olùkọ́ni, bí àpòstù, bí adarí akọrin, adarí asọ́nà, adarí àfàdúrà jagun, adarí àjèrè ọkàn, adarí agbaninímọ̀ràn, bí adarí àgbo ọkùnrin, àgbo obìnrin, adarí ọ̀dọ́ nínú àgbo ìjọ. Ẹ jẹ́ ká wo bíṣọ́ọ̀bù bẹ́ẹ̀. Wọ́n ní ohun tí ò gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ẹni ẹ̀gàn tó lẹ́gàn. Torí pé ìríjú Ọlọ́run, ikọ̀ Ọlọ́run ni wọ́n, aṣojú Ọlọ́run ni wọ́n. Kò gbọ́dọ̀ jẹ́ aṣetinú ẹni yẹn ni alágídí. Gbé ntọ́ bá ti fẹ́, ntọ́ bá ti lóhun ó ṣe náà sá ni. Kò gbọ́dọ̀ jẹ́ onínú fùfù yẹn ni pé ẹni tí máa bínú wùrùwùrù, tí ẹ pẹ́ bínú, kì í rí di nǹkan yóò kàn máa bínú wùrùwùrù. Ẹni tó bá já darí ìjọ tí ó bá jẹ́ kò gbọ́dọ̀ jẹ́. Ó ní kò gbọ́dọ̀ jẹ́ ọ̀mùtí, irú ọtí yòówù tó lè jẹ́. Àní tí ó bá jẹ́ adarí ìjọ ò gbọ́dọ̀ jẹ́ ọ̀mùtí, kò gbọ́dọ̀ jẹ́ alúni, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jẹ́ olójú kòkòrò. Àwọn tá a pè ní olójú kòkòrò lẹni tó ṣe wípé kò ní tẹ́ lọ́rùn, bí kí gbogbo ayé ó jẹ́ tiẹ̀ ni. Adarí ìjọ ò gbọ́dọ̀ jẹ́. Ó bọ́ sí abala kejì. Èyí ni ohun tí adarí ìjọ gbọ́dọ̀ jẹ́. Ìyẹn ni pé irú ẹni tí adarí ìjọ tó gbọ́dọ̀ jẹ́. Ẹ wo ẹsẹ̀ kẹjọ, ó ní bí ò sí olùfẹ́ àlejò ṣíṣe. Ẹni tí ó bá jẹ́ adarí ìjọ yóò jẹ́ olùfẹ́ àlejò ṣíṣe. Ìyẹn ni pé ẹni tó lawọ́, ẹni tí ò láhùn, ẹni tó lè kóni mọ́ra ní à ń sọ. Ó ní yóò tàn jí olùfẹ́ àwọn ẹni rere. Ó gbọ́dọ̀ fẹ́ràn ẹni rere. Ó gbọ́dọ̀ jẹ́ olótìtọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni mímọ́, ó tún gbọ́dọ̀ jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì. Ìyẹn ni pé ẹni tó mọ bí a ti ṣe ń ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì bó ti ṣe yẹ, ẹni ìwọ̀ntúnwọ̀nsì, ìsọ̀rọ̀ ìwọ̀ntúnwọ̀nsì, oúnjẹ ìwọ̀ntúnwọ̀nsì, ìwọṣọ ìwọ̀ntúnwọ̀nsì, nínú ohun gbogbo ní tó gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Bó bọ́ sí abala kẹta, èyí ni ohun tí adarí ìjọ Ọlọ́run gbọ́dọ̀ ní àti èrèdí ẹ̀. Ẹ gbọ́ ní ẹsẹ̀ kẹsàn-án, ó ní tí ó di ọ̀rọ̀ òtítọ́ mú ṣinṣin, èyí tí í ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹni tí ó bá jẹ́ adarí ìjọ, irú ohun tó rí ó jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́ tó yè kooro, tó lẹ́kọ̀ọ́ tó dúró nú ẹ̀kọ́, tó di ẹ̀kọ́ tó yè kooro mú. Èrèdí rẹ̀ sì ni wípé kó lè máa fi kọ́ni, kó lè máa fi gbani níyànjú, kó lè máa fi gbani nímọ̀ràn. Ìkejì ni wípé kó lè máa dá àwọn asọ̀rọ̀ òdì lẹ́kun, àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, àwọn ẹlẹ́gàn, kó lè máa pa wọ́n lẹ́nu mọ́. Lórúkọ Jésù, gbogbo àwa tó ń gbọ́ mi yìí, èkójú òṣùwọ̀n ayé oore ọ̀fẹ́ láti ní kó wọnú ayé yín lọ. Kó yé wa láàárọ̀ yìí wípé ìjọ Ọlọ́run, Ọlọ́run ló ní o. Èèyàn kan lásán ò kàn sì lè gbọ́dọ̀ wípé ó ń darí ìjọ. Ẹni tí ó darí ìjọ, àwọn tí ò gbọ́dọ̀ jẹ́ lẹ ti gbọ́ yìí. Ohun tó sì irú èèyàn tó gbọ́dọ̀ jẹ́ lẹ ti gbọ́ yìí. Ohun tó gbọ́dọ̀ ní náà lẹ ti gbọ́ yìí. Mo gbàdúrà fún yín, ẹ ní jẹ̀bi, ẹ ní ṣiṣẹ́ Ọlọ́run dáràn o. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tẹ́ fi ṣiṣẹ́ Ọlọ́run gba ìbùkún kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kẹ́ ẹ lè jẹ́ ẹni tó pé. Oore ọ̀fẹ́ láti jẹ́ pípé, láti jẹ́ mímọ́, láti jẹ́ pípé kó wọnú ayé yín. Ó yẹ ẹ gbà á, ó ti rí bẹ́ẹ̀, ẹ ti ráàánú gbà o. Ayé yín kò wà lójú kan mọ́. Lórúkọ Jésù, ayé yín kò wà lójú kan mọ́. Ẹ máa tẹ̀síwájú. Ìpinnu àti èròǹgbà rere Ọlọ́run lórí yín kó wá sí ìmúṣẹ. Ìdáwọ́lé fún rere, ó yẹ ẹ gbà á ní orúkọ Jésù Olúwa wa. Àmín.